Ah, BJ, báwo lè yín sọ̀rọ̀ báyìí náà? Ah, èmi ò like ẹ̀ náà. Mi ò lè máa pẹ̀ lọ́bọ̀ jáwúrà. BJ, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀. Ah, kí ló ń ṣẹlẹ̀? Ah, wo pọ̀ lórí ẹ̀, má worry, a máa sọ̀rọ̀ later, later.
BJ wo ló tún bá fà lórí fóònù báyìí?
Ó fi ọ̀rọ̀ BJ lẹ́jà rẹ̀, máa sọ̀ tara mi. Ah, báwo ni? Mo rí ẹ, kí ló ṣẹlẹ̀?
In fact, mo ní kí tún wá rí ẹni o, ọ̀rọ̀ di méjì kò fẹ́ gbọ́ nǹkan sí mi lẹ́nu o.
Ìwọ náà máa gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. Èmi fúnra mi ò lè gbàdúrà ẹ̀ náà. Ah, tá a bá fi 20 ọdún pilẹ̀ wèrè, ìjọ kankan ló fẹ́ já. Ah, olójú òde ní lajú ẹ̀ sílẹ̀ tí kálùbọ̀ kó wọ̀ náà. Ah, Di Méjì love ẹ̀ gidi gan, wọ́ fúnra ẹ̀ mọ̀. Àfi kó ṣe kan tó bá fẹ́ náà.
Mo fẹ́ kẹ́yìn guys see kẹ́yìn understand plight mi, okay? Wọ́n ní òkè òkú òun lòkú rè. Bàbá ọmọ ló lọ́mọ tẹ́lẹ̀. Yorùbá dẹ̀ sọ wípé olóhun ló ní ohun, àgbọ̀n ìsàlẹ̀ ló ní ọ̀hún ọ̀hún. Ẹ Di Méjì ló ní mí náà, kò síbi kankan tí mo fẹ́ lọ. Ẹ bá mi bẹ̀ ẹ́, kókò fún mi ní just little time. Everything will be sorted. Ẹ jọ̀ọ́.
You are change just little time. Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Ah, ìgbọ̀jọ́ ń lọ, ìgbẹ̀rún ń lọ, ẹni ká máa dé sa ìjọ. Jọ gba ogun la fẹ́ réjò òun gangan pa. Ṣé ìgbà tó yẹ pé àwọn boys àdúgbò bá ti mú ọ̀gẹ̀dẹ̀ táwọn fojú kòkó gbowó, tó bá ti mú tó ti fi dín dòdò tán, ìgbà yẹn la ṣe máa mọ nǹkan tá a fẹ́ ṣe, àbí?
Ó lè change, ẹni kó bá mi bẹ̀ Di Méjì. Ah!
Wá, mi promise ẹ, máa try tèmi ni. Tó bá gbọ́, fine, tí ó bá dẹ̀ gbọ́, fine.
Ó máa gbọ́. Àmì Ọlọ́run á jẹ́ kó gbọ́. Èmi tí mo máa lọ nìyẹn o.
Ah ah, lọ́bọ̀. Ah ah, èmi lè ṣe é lálejò náà, bó tiẹ̀ gbọ́ràn sí wa lẹ́nu tá a dẹ̀ mẹ́yẹ tó ṣú ẹ.
Àlejò kí ni? You know what? Tó bá ti bá mi bẹ̀, tó bá ti gbọ́, ẹ̀hẹ́n, o ti ṣe mí lálejò nìyẹn. But for now, kò sí nǹkan tó jọ.
Ah, ìwọ kọ́kọ́ gbọ́ tiwa, ìyẹn better. Ìwọ náà ṣe kọ́ títí méjì fẹ́.
Ìjọba mi gbà, I'm really counting on you.
Ẹ ìwọ náà ṣe kọ́ títí méjì fẹ́ pẹ̀lú òkú.
Obìnrin ni ẹ ni. Ah ah ah. Ok, tí o bá sí yẹn lẹ̀, ṣé o lè wá kí mi? Wá kí mi jàre, kájọ ṣe fàájì, àbí kí ló ń ṣẹlẹ̀ kankan? Wá kí mi kó wá bá. Lúgà, kí ló ṣẹlẹ̀? Ah, irú rubbish wo ni ó lè wọlé mi bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan tó fi wá ká mi mọ́lé? Ṣé o mọ̀ pé ajá tó bá wọlé tẹ̀ kó lè fẹ̀jẹ̀ wẹ̀ ni?
Ìwọ.
Wípé kí ni?
Dúró. Sophie pé empty threat mo make.
Ah, kí ló jọ?
Tí mo ní kò report sí camp.
Camp wèrè wo nìyẹn? Kí ló ń ṣe gangan? Wọ́n lọ bíbí ló dá mi ni? Ṣé wọ́n lọ ṣiṣẹ́ mi ni? Wàá dẹ́ máa threaten life mi. Ọ̀gbẹ́ni, kí ló wá fún gangan? Kí ló ṣẹlẹ̀? Ah, o tún wá wọlé wá bá mi, òun ojú mọ́ mi. Kí ló ṣẹlẹ̀ gangan? Gbàgbé, mo ti mú ẹ tipẹ́ kúrò lórí ẹ̀. Ah, kí ló ń ṣe ẹ́ gangan?
Èmi Lugard. You know what I can do? You know me very well.
Gbàgbé.
Ọ̀gbẹ́ni, pàdí mi ló jẹ́. Òun mo lùṣẹ́.
Kí ló ṣe?
NFN níṣẹ́.
Jọjọ Lúgà.
NFN
Lúgà. Lúgà.
Hello? Hello, ṣé station yẹn? Yeah, good. Ah, ẹ máa ní láti wá sí Shekoni Street, number 101. Wọ́n ti pààyàn kan síbẹ̀ nísinsìnyí o. Àná ti pààyàn kan síbẹ̀, ẹ tètè máa bọ̀. Ok, ẹ má pẹ́.
Ah, ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí. Ọ̀rẹ́, ọ̀rẹ́, kí ló rẹ bẹ̀rẹ̀ yìí? Ẹ gbà mí, kí ló ṣẹlẹ̀? Ta ló wà lé? Ta ló wà lé? Ẹ gbà mí o! Yẹ! Ah, ẹ gbà mí o! Ọ̀rẹ́, ọ̀rẹ́, ẹ sábà bọ̀, ẹ sọ.
Hands up.
Ẹ?
Hands up!
Ah, hands up. Hands up báwo? Ẹ sà, ẹ wo, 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 ẹ sà, ẹ wo, mo lè gbà, ẹ kú, ẹ kú.
Ẹ sọ, Kí ló dé kò pa?
Èmi kọ́ mo pa, èmi kọ́ mo bọ̀ rẹ, mo báyìí, èmi kọ́ mo pa. Let's go. Call ambulance immediately.
Quiet, quiet, quiet.
Hello.
Eré yìí ó jọ bí eré lójú ẹ̀, àbí?
Ìbéèrè níbi tẹ́tí wá gómìnà ọmọ mọ̀ pé mi fa wàhálà, mi ìmọ̀ pa ẹ̀ sá. Mi ìmọ̀ pa ẹ̀.
Kò tí jẹ́wọ́ náà.
Ṣán sà.
Kò tí jẹ́wọ́ náà.
Sà, kò tí jẹ́wọ́ o. Gbogbo ipá àti agbára mi lórí ẹ̀ ká lè rí òótọ́ mú jáde, pàbó ló já sí. Máa yìí ná gidi gan.
Mi ì làgídí sá, mi ìmọ̀ pa ẹ̀ ní sá.
Mr. Dimeji Owade.
Sà.
O fẹ́ jẹ́wọ́ náà.
Ah, yẹ.
Oh, officer, ní sùúrù.
Kì í ṣe pé mi ìfẹ́ jẹ́wọ́ sá. Mi ò mọ̀ kankan nípa ẹ̀ ní, mi ò mọ̀ pa ẹ̀. Ẹ sá, mi ò mọ̀ pa ẹ̀. Mo tọ́jú owó sí lọ́wọ́. Ah, ìjà jẹ mí. Mo tọ́jú owó sí lọ́wọ́ kí n má bàa ná. Mo dẹ̀ rí lálẹ́ àná Sọ pé màá jí wálé láàárọ̀ yìí láti wá gbowó yẹn. Mo fẹ́ fowó yẹn wọ mọ́tò lọ síbi tí mo ti fẹ́ ṣe interview mi sà. Kí má bàa lọ mo ṣe lọ bẹ̀. Ọ̀dọ̀ ẹ̀dẹ̀ ni mo dé láàárọ̀ yìí pé kí n lọ gba owó tí mo tọ́jú sí lọ́wọ́ o. Bí mo bá kọ́ tí mo bá tẹ̀yìn náà dẹ̀ wọlé dẹ̀ bá mi sà. Bí mo kọ́kọ́ pa ẹ̀ mi ò lọ́wọ́ sí mi ò mọ́ pa ẹ̀.
Ok. Òun ló fi délé ẹ̀ nígbà tí ò rówó fún ẹ. Ló fi mú ọ̀bẹ lógún pa.
Ọ̀bẹ gún pa. Ẹ sá mi gún pa. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn mi ò mọ̀ pa ẹ̀. Sábàbí aburú ẹ̀dá ìmọ̀ máa gbàgbọ́ ní mọ́mọ́ jẹ́ kí n ṣe Wá o sá mi ò mọ̀ pa ẹ̀.
Mr. Dimeji. Wọ́n mú ẹ lọ sí káńtà nísìnyí. O ní àǹfààní láti pe anybody tó bá fẹ́ pè. Torí ní agbára Ọlọ́run ní ọ̀la, ó máa fi ojú ba ilé.
Ẹ sà.
Ṣùgbọ́n.
Yé.
Officer.
Mo kú. Mo kú. Ó yẹ. Yé. Mo kú. Mo kú.
Ẹ wò ó, ẹ jẹ́ ká wà sincere síra wa o. Mi ò lè lọ sí ọjà láti àárọ̀ nínú oòrùn kí n ra ata, kí n ra iyọ̀, kí n ra ẹ̀fọ́, kí n ra magí, kí n wá délé kí n wá sè láti àárọ̀ dìrọ̀lẹ́, kí n wá fẹ́ tọ́ wò kán wá ló dalẹ́ kí patí tó bẹ̀rẹ̀. Ah ah. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ìṣúra ara wa. Ṣé bóun ló ní ẹ́?
Kí ló ń jáde lẹ́nu ẹ báyìí? Irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu? Òun ló ní nǹkan ẹ̀. Òun kọ́ ló ní mí o, èmi ni mo nira mi.
Ọ̀rọ̀ yìí, ẹ dúró náà. Nǹkan tá à ń fà yìí, kò yẹ kó le tó yìí náà. After all, ẹ̀yin méjèèjì ti jọ agree. Kí ló wá dé tó?
A ti agree. But agreement wa kò yí débi wípé ó ti fẹ́ mi sílé, kó máa fẹ́ ní kó máa fi nǹkan kan lọ̀ mí, kò possible. Kò yí fẹ́ mi sílé náà. Mo lè sọ yes or no. Mo lè ní pé mo máa gbà, mo lè ní mo gbà. And besides, mo mọ̀ nǹkan tó wà ní ọ̀rọ̀ tí mo ń sọ yìí o. Yes. Ó ṣókùnkùn sẹ́yìn bó ó mọ́lẹ̀ sí mi o.
Kì í ṣe generation tá wà yìí tó jẹ́ wípé kó tó ra nǹkan báyìí, wàá yẹ̀ wò, wàá tọ́ wò kó tó sanwó.
Ṣé ọ̀rẹ́ mi lẹ́yìn ṣá? No, no, no. Ṣé ọ̀rẹ́ ni mo pè yín méjì? Tí mo believe pé mo yẹ sọ̀rọ̀ bàǹtàbàǹtà sílẹ̀, kẹ́dẹ̀ support mi kẹwàá against nǹkan tí mo ń sọ pé kó má rí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ń support ẹ̀.
Nǹkan tá à ń sọ yìí, inú ilé yìí náà la lè ti sọ. A lè sọ ń ta. Ìwọ náà máa tètè wo nǹkan tí bọ̀bọ̀ yìí. Ah. Consider it now. Ó tẹ̀ rí òní, ó lè fẹ́ sọ̀rọ̀ yìí. Inú náà ló ń pè.
Hello? Ìyá ta ló ń sọ̀rọ̀? Adédìméjì. Díméjì, báwo ló ń ṣe báyìí fún mi? Láti ìjẹta ni mo ti ń pè tí fóònù ẹ ò lọ. Kí ló ṣe é? Níbo ló wà? Police station. Kí ló ń ṣe ní station? Wọ́n sọ wípé o pààyàn. Ẹ́ Ọlọ́run máa jẹ́ kí mi. Oh, ok, police station wo ló wà? Akíkaka police station. Okay, mo ma, I will find my way down there, okay? Just hold on.
Kí la wá fẹ́ ṣe sínsìn?
Kò yé mi báyìí o.
Station, take it easy.
Mo ní tí méjì ò lè pààyàn.
Kò lè àmọ́ àmọ́.
Mo trust I trust him.
Kí la wá lè ṣe sí solution?
You know what? Bí kí n pé sister ní kẹ because.
Ṣó ní call card?
Mo ní tí méjì ò lè pààyàn.
Kò lè àmọ́ àmọ́. Pè wọ́n, pè wọ́n. Ní sùúrù.
Hello Ṣùbòmí, báwo ni? Kí ló ṣẹlẹ̀? Ta ni? Kí ló ló ṣe? Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ẹ́ àbúrò tèmi ò ní pààyàn láyé láyé. Ẹ́ níbo níbo? Police station bo? Fọkànbalẹ̀, máa kún ẹ lára báyìí báyìí báyìí. Máa kún ẹ lára. Ẹ́ di méjì pààyàn. Mi ò tí gbà.
Kí ló dé tí ẹnì kan lọ pa wọn?
Pa wọn?
Yes.
Mi ò ní kọ́ lọ pé mọ́ mi. Mi ò ní reason tí màá fi ní kàn pa wọn.
Mr. Bolaji, during the course of our investigation, a rí pé ẹ̀yin ni ẹ̀gbọ́n yín pè gbẹ̀yìn nínú call log wọn, and that is 30 minutes before the incident.
Lóòótọ́ ni èmi àtẹ̀gbọ́n jọ sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Ọ̀rọ̀ Lucas dẹ̀ la jọ sọ, wọ́n fẹ́ jọ Lucas sùn mí ni.
Who is Lucas?
Lucas. Ikú tí ń pọ́nmọ́ ti tún yìí ọmọ wò. Notorious criminal ni Lucas. Kò sẹ́ni tí ó mọ̀ nù school.
School tó wọn àtẹ̀gbọ́n ti ṣetán lèmi náà ń lọ lọ́wọ́ báyìí. Lọ́jọ́ kan mo pa ẹ̀gbọ́n pé mo fẹ́ rí wọn, tí pé wọ́n fọ́ lọ́pọ̀lọpọ̀ gbà. Ìgbà tó máa padà dé tí mo dọ́dọ̀ wọn.
Bro. Oh, BJ, how far now?
Mo wà fún ẹ̀gbọ́n mi. Mo ti ń pè yín látẹ̀kọ̀, kí ló dé ẹ̀gbẹ́ kọ̀?
BJ, ó má bínú jàre, bọ̀bọ̀ Lúgà yẹn la jọ ń fa wèrè kan látàárọ̀.
Bàbá. Lúgà, ẹ ṣì ń ríra ni?
Ó a ṣe ń ra jàre, mo ṣe kúrò lọ́dọ̀ ẹ̀ ń sìn.
Ah, ẹ̀gbọ́n, ẹ ṣọ́ra pẹ̀lú Lucas o. Ah, tó bá gba north kẹ́ gba south o. Tẹ́ bá rí lọ́nà east, ẹ kọrí sí west street ni. Ẹ á bá Luga ta o. Wọ́n wà. Àwọn wa Luga gbogbo náà gbà kó lè wọ́nú ọgbà wọn máa jẹ́ ni. Àwọn yẹn ti pààyàn gan. Àwọn ti pààyàn gan, ẹ̀jẹ̀ kan rún tẹ̀lé ni. Ṣé ń já yín? Ká níbẹ̀ báwo bó ṣe ń lọ ni a máa rí pé trees àwọn èèyàn ń lọ lẹ́yìn ẹ̀. Ẹ̀ àpá ẹ̀sẹ̀ àwọn tó ti pa ni.
BJ.
Ẹ̀gbọ́n mi.
Ọlọ́run ọba ò parọ́. Nǹkan tí èmi àti ẹ̀ ṣì ń fa gangan náà nìyẹn. Ọlọ́run káṣá pààyàn ẹ̀ ní, káṣá pààyàn ẹ̀ ní. Èmi dẹ̀ ti jẹ́ kó yé pé nígbà tí mo wà school nìyẹn, that was then. Mi ò lè ṣe mọ́ nígbà ìmọ̀ nìyẹn, mi dẹ̀ lè ṣe mọ́ sìn.
Ẹ̀gbọ́n, ẹ wo, ẹ ṣọ́ra o. Ẹ sọ fún pé no ni o. Àmọ́ tẹ́ a máa sọ fún Lucas pé no, ẹ máa tún lo diplomacy ní àpẹẹrẹ téèyàn ti mọ̀ lọ́sàn-án. Ẹ gbọ́dọ̀ gbiná wojú ẹ lóru. Ẹ kàn lè sọ ordinary no fún ẹ on no account. Ẹ gbọ́dọ̀ sọ fún Lucas pé yes.
Kò sí wàhálà. Àbúrò, ibo ló ń lọ?
Ẹ mọ̀ kàn fẹ́ sáré wọ̀ gbòòrò ni, ẹ mọ̀, as weekend now.
Ẹ wà jẹ́ kí mi ṣe fàájì fún ẹ.
Ẹ ní wàhálà, bàbá mi.
All right.
Lẹ́yìn incident yẹn, ẹ̀gbọ́n pè mí, wọ́n jẹ́ mi pé Lucas ṣe ń threaten àwọn.
You're very stupid. How dare you telling me that? Ẹ̀hẹ́n, ẹ̀yin Yorùbá ni ẹ̀. Ó lébi ń pa ẹ́, àwa fún ẹ lóúnjẹ. Olóòfún gbẹ, we gave you wine instead of water. Olóòláṣọ, àwa faṣọ bù ẹ́. Olóòníṣẹ́, àwa ṣe alálùbáríkà fún ẹ. Kí ló wà nínú kidnapping? Sọ fún mi. Ṣé ìyá àbí bàbá ẹ̀ náà ni kò lọ mú wa ni?
Wá wá wá, what's the meaning of all this? Ah, ṣé mo gbé àwọn parents wa máa bá ẹ fa wàhálà ń bí ni? Mi ò láì gbogbo yẹn náà. Ah, báwo ló ń sọ ọbẹ̀ tó wà at least bẹ́ẹ̀ ni tí kò tiẹ̀ láàánú rárá báyìí náà? So o fẹ́ kí mi lọ máa jíyàn gbé wá fún ẹ fáwọn bàbá aláyè tiẹ̀ kọ́ máa fi ṣe tutù? Ah ah, dóò mo ti ṣe rí o, that was then, nígbà tá a wà ní school nìyẹn tí mi ò tí mọ̀ kankan, ìgbà ewé ni ó dẹ̀ ti bá lọ. Ṣùgbọ́n nísìn máì kí n tàn ẹ́, mi ò lè ṣe láyé láyé. I will never do it. Ìwọ ti gbàgbé ni ṣé o nígbà tó bá fi wé kàbá òun náà máa fi ń sọ fún un. Wo, I will advise you kí wọ́n gan jáwọ́. Tomorrow may be too late. Ní tèmi o, èmi ò lè ṣe o. Even at the point of death, mi ò lè ṣe rárá ni.
Bravo. Nice composition. I love that. But you know what? I give you just 3 days. 3 days to get back to me. Otherwise, ó mọ nǹkan tí mo lè ṣe. Don't dare me. You know me very well.
Rubbish. No, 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 no. Ah, irú rubbish wo ló bá mi sọ yẹn? Luga, fọ́ọ̀rẹ́ balẹ̀ náà, kí ló ṣe? Jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀. Ìwọ ló bí mi ni. Ah, ah, ṣé wọ́n dà, ṣé wọ́n ló ṣiṣẹ́ mi gangan ni? Ìwọ kọ́ ló ṣiṣẹ́ mi náà. Nígbà tá a wà school, ah, ah, ó ní bó ṣe ń lọ wọ fúnra ẹ mọ̀ pé mi fúnra mi akínrọ́gùn lèmi. Kí ló wá ṣe ẹ́? Kí ni problem ẹ? Kí la yí ẹ gangan náà? Mo ló ti sú mi. Gbogbo wàhálà tàfà yẹn ti sú èmi. Mi ò ṣe mọ́. I can't do it again.
Luka ló sọ̀rọ̀.
Ọ̀gbẹ́ni kó lórí ẹ̀ àṣọ́tẹ̀ ló pè mí náà ni. Ṣé ìbá pàjọ wà náà tẹ́lẹ̀ ni? Mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́ nìyẹn sẹ́.
Now, 3 days tí mo fún ẹ, o mọ̀ pé ó ti complete.
We keep short. Kí ni problem ẹ? So èèyàn pípa òsù ẹ rárá. You are so wicked and heartless. Nǹkan tó ṣe yóò dà náà. Jọ sọ pé family tiẹ̀ ó pẹ̀lú àwọn tàfẹ́ mú tàfẹ́ bẹ̀rẹ̀ sí páńkọ́. Èmi ò like ẹ. Mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́ nìyẹn sẹ́.
Only grace you have is for you to come back to that camp in the next 2 hours.
Kí n rìpọ́ọ̀sì bò.
That camp.
Ẹ okùn ni, okùn ni, wàá fi wọ́ mi lé kí wàá máa lọ. Wàá fi wọ́ mi Lé lọ sí camp. Wá fi okùn wá wọ́ mi lọ sí camp. Ìwà bí òun sú ẹ rárá ni.
2 hours.
Ọgbẹ́ni kò lórí fún mi jàre. Kó ṣì dànù jàre. Ah ah. Kó máa pààyàn, kó máa pààyàn, kí ló dé máa dùn, kí ló máa dùn, ìyẹn lè rárá mi tiẹ̀. BJ, o má bínú jàre pé mo pẹ́ láti pick call ẹ. Idiot bọ̀bọ̀ Lúgà yẹn tún ní jàre. Ó kàn threatening life rẹ̀ tí ó ṣe tèmi ni.
Ah, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ máa gbọ́, mo ti sọ fún yín tẹ́lẹ̀, ẹ tú wọn bí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí.
Ah, irọ́, má bá mi sọ̀rọ̀ báyẹn BJ náà. Ah, ó sọ kí mi report sí camp torí kéde. Sọ pé mi wá o. Ah, mo sọ fún, I told him straight pé I'm not coming. Mi ò lè wá, mi wá nìyẹn.
Ẹgbẹ́ má fòun lẹ̀ fún sẹ́ẹ̀.
Sọmọdé ló pè mí ni. Gbogbo àtàwọn school nìyẹn, that was then. Ah ah, so ní ibi tí mo dàgbà dé kí tí wàá bẹ̀rẹ̀ sí mú èèyàn ẹlẹ́ran ara tèmi kí máa yìn kí máa pa for what, for no reason, torí pé kíni? Ah, irọ́, irọ́, ọ̀rọ̀ yẹn ṣe business now. Ah, no, no, no. Gbogbo ohun tèmi ṣe ń gbà yẹn, tí mo ṣe ń school gbà yẹn, ó ṣe haunt me up till now. Jẹ́ pé tí máa rántí gan-an, inú máa ń bí mi síra mi ni. Ah, àgbàdo akọ́lọ́ ń ṣe ìṣàánú èèyàn kó gbà yẹn tí ó fẹ́ máa tọwọ́ mi bọ̀ mí. Ah, èmi sọ pé mi ò ṣe o.
Ẹ̀gbọ́n, kò lè pè wá o. Ah, tí márùn ayín bá lọ ń dòde tírélà, ó máa rùn.
Kú ń bẹ̀, ṣóun ló dá mi àbóun ló bí mi ni? Ṣóun ló ṣiṣẹ́ mi àbóun ló gbé mi wọlé gangan fúnra rẹ̀? Tí wàá pé ojú yìí gbà yẹn ló jẹ́ kó dìdàkudà tó bẹ̀rẹ̀ sí pariwo kiri on top waiting. Ọ̀gbẹ́ni, kó ṣe worst ẹ̀ jàre.
Ok, mo ti gbọ́, kí n máa kọ́ kẹ́ máa parẹ́. I don hear you o. Mi ò mọ̀ nǹkan tó gbójúlé. Bá ṣe ó kàn dùn mí ni if the thing happen now. Mo dẹ̀ sọ fún wọn, mo lẹ́ni tá a mọ̀ lọ́sàn-án ní Lucas, èèyàn kankan gbọ́dọ̀ gbéná wojú ẹ̀ lóru. Mo advice wọn kan yẹra fún. Ẹ̀gbọ́n gbọ́, mi mọ̀ pé wọn ò gbà. The next thing tí máa gbọ́ látọ̀dọ̀ ẹ̀gbọ́n, wọ́n sọ fún mi pọ́n ti kú. Lucas, Lucas.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ náà, ṣùgbọ́n mo ṣì ń doubt ẹ̀.
Má doubt ẹ̀ náà. Kọ́lọ́ má jẹ́ kọ́ de wa pasán ni. Nígbà tí ilẹ̀kùn tí wàá wà ní títì pankọ́ tó ní kèrè ti yọ̀ kiri ẹ̀ lọ́wọ́. Ah, ẹni yẹn òkè òkun ló ń gbé o. Ṣùgbọ́n nígbà tá a bá dúró sí by the next year ṣàbí yóò máa dé bá wa.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó ń gbé ládùúgbò wa yìí, ìlú òyìnbó náà ń gbé. Ṣàṣàlẹ̀ lè rí wọn kán wálé láàrin ọdún. Tí ò bá ń ṣe irú yín tẹ̀ ń bá mi rajà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ti fẹ́ sún mi. Ẹ má bínú pé mo yọnu sọ̀rọ̀ yín o.
Ṣé mi sọ fún ẹ? Màmá, ẹ má bínú jáde, ẹ má wọlé tí yín tí yín jáde.
Mo gbọ́ ni, mi ò tí ì gbà o, ṣùgbọ́n tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, nǹkan tí máa fi ojú ta mẹ̀dù rí, wọn ò ní rí tọ́jú nílẹ̀ yìí, wọ́n tó gbé lọ bá àwọn tó ní.
Ó nọ́mà.
Hey guys, ó ní ẹ.
Báwo wà lọ́jà? Wọ́n mú díẹ̀ díẹ̀. Ṣé ìwà lọ́jà lọ́sùn?
Get down. Come down. Get down. Come down. Come down. Come down. Get down. Come down. Come down. Come down. Come down.
Don't try anything funny there.
Come down. Come down. I say come down now.
Don't try anything funny there.
Guy, give me your key.
Come down.
Give me your key.
Move. Officer, we can talk this out. No. I say move. Move.
Enter inside.
Move. Move. Officer, let's go inside now. Go in.
Man, mo ní kí ni nǹkan tí o mọ̀ nípa ikú Káyọ̀wálé?
Officer, mi mọ̀ nǹkan tẹ́ mi mọ̀ tẹ́ ń sọ̀rọ̀ nípa yìí. I don't know the person you're talking about.
O mọ ẹni tí mo ń sọ. Ó dà, kí ni àwọn nǹkan ìjàmbá tó wà nínú báàgì ẹ nígbà tá a mọ̀ yẹn? Kí ló fi wọ́n ṣe?
Àwọn ẹ̀ self defence lásán làwọn ẹ̀ wà fún náà.
Beautiful. Self defence ní àdá, ọ̀bẹ, àáké nínú ìlú tó ní òfin. Ìyẹn náà dáa.
Ẹ kí lẹ fi lè ṣe?
Kí ni mo fẹ́ fi ṣe? Wọ́n fi gba bàtà lẹ́sẹ̀ ẹ̀ ni. Ìṣó 26 ni ó wà nínú ẹ̀. Mo dẹ̀ máa kàn mọ́ ẹsẹ̀ yẹn. By that time, wàá jẹ́wọ́. Ṣó yẹ? For the last time, kí ni nǹkan tí o mọ̀ nípa ikú Káyọ̀wálé?
Officer, mo ti sọ fún mi mọ anything nípa ẹ̀.
Ayá, má jẹ́wọ́, má jẹ́wọ́, má jẹ́wọ́, ah, má jẹ́wọ́. Mo ń bọ̀. Torí kí àṣírí tiẹ̀ má bàa tú. Ẹ́ ó pa ọmọ ọlọ́mọ, ó pa lápàsáyé, ó dá ẹ̀mí ẹ̀ légbodò, ó rún gbogbo ìyà àwọn òbí ẹ̀ lórí ẹ̀. Ah, for your information, irú yín báyìí la máa wá ní ọ̀dọ̀ wa ń bí báyìí. Ẹ̀yin tẹ̀ ń jayé tẹ̀ gbàgbé ọ̀run, kò sí wàhálà. Àwọn boys máa wọlé sí wà ní kò tójú ẹ̀ máa.
Ẹ ní láti bẹ ní boys boys yẹn, mo ti jáwọ́ fún yín ọ̀gá. Mo ti.
Díẹ̀ díẹ̀ ṣùgbọ́n mi, ah, ìwọ náà farabalẹ̀.
Mummy, mo ń ṣe díẹ̀ díẹ̀ náà.
Pẹ̀lẹ́. Jẹ́ ó sinmi díẹ̀, jẹ́ ó sinmi díẹ̀. Ṣùgbọ́n mi, díẹ̀ díẹ̀. Pẹ̀lẹ́.
Di méjì. But báwo ló ṣe máa ń ṣe báyìí náà? O ò dẹ̀ believe me, kò understand nǹkan tí mo ń sọ fún ẹ. Ah, sórí, a kì í fi ìkanjú, a kì í fi ń tolú ọ̀rọ̀ o, nítorí ìgbà ẹ̀ kò tó sí lọ́bẹ̀. Àti pé à ń lọ sọ́yọ́ àkànjú, Aláàfin ọ̀rẹ́ ibi kankan náà. Yes.
Ṣùgbọ́n mi má fi mi mo mọ̀ jẹ. Ṣùgbọ́n mi ò kì í ṣe ọmọdé, I'm not a kid. Mo mọ ohun tí mo fẹ́ yàtọ̀ sí nǹkan tí mi ò fẹ́. Ṣọ́rọ̀ mi yẹ, irú assurance wo ló tún fẹ́ tí mi ti fún ẹ? How else you want me to assure you? Then now, kí ló fún mi ní confidence wípé iná ò ní padà dilẹ̀ lẹ́yìn àṣùṣe jẹ́ mi? Ẹ èmi jẹ́ kí n máa gun ẹṣin lọ káyà yàn mọ́lé ni wọ́n kọ́ wá gun ordinary ẹ̀dìyẹ, àkókò adìyẹ lásán wá káyà tèmi mọ́lé. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fẹ́? Kí ló tún fẹ́ di ọ̀rọ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ tó ti bẹ̀ jáde? Wo, gbọ́ mi o, lónìí ni kò ní dọ̀là o, mi ò gbọ́ any excuse mọ́.
Ó fọ́ ní di méjì lónìí ní kíni?
Lónìí ni ìdàpọ̀ mímọ́ àwọn olólùfẹ́ méjì. Sórí tá a bá ń lo ìfẹ́ tọkàn, jẹ́ ká máa lo tara náà. Bomi, body no be wood, mi kì í ṣe igi. Yes, I have need, I have urge. You understand? I mean, but ọ̀dà mo fẹ́ mọ nǹkan tí mo fẹ́ kó lọ rà lọ́jọ́ iwájú. I want to have a feel of it.
Ṣòtìrì alá ni gbogbo nǹkan tó ń sọ yẹn kò lè ṣe rárá. Lẹ́ẹ̀kínní, ó ṣe ń gbádùn ní àárẹ̀ òyìí yá dáadáa. Ẹlẹ́ẹ̀kejì rèé, àkín kánjú lá ọbẹ̀ gbóná torí ó máa padà bóyàn lẹ́nu ni.
Ẹ̀kẹta. Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ kẹta lẹ̀. Mo gbádùn mi gbádùn àtọ̀bẹ̀ ń jó ẹnu tìyẹn lẹ̀. Àròyé akéwì ò ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo làbárí ẹ̀ ló ti yé mi. Everything ti yé mi. I know your game plan. Nǹkan tó ń try sọ ni pé kò possible náà ká tó ṣe lé ní àbí? Kò possible náà àbí? Kò dá mi lóhùn, kò ó possible àbí kò possible?
But.
But kí ni? Kò possible náà ni àbí?
Kò ṣeé ṣe náà lóyún sọ àbí? Ó dàárọ̀.
Kí ló wí?
Ó dàárọ̀ títí máa lọ à.
Ń jágbe wọn mi.
Palẹ̀kùn dé o.
Congratulations.
Thank you so much, ma. Thank you, ma. Thank you so much.
No, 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 no. Ẹ jọ̀ọ́, ẹ má lo màá fún mi.
Why?
Ọ̀gá mi lẹ jẹ́. Ẹ wo, in few time now, máa bẹ̀rẹ̀ sí ní ṣe sà fún yín. Ẹ káàbọ̀ sà, kí lẹ fẹ́ gbé sà?
No, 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 I'm not that kind of a person. I am a very, very free man. Èmi ò gbogbo sàṣàṣà yẹn, I'm not cut out for it. I'm a very gentle guy.
Oh, please sit down.
Wow, thank you. Ẹ pẹ̀lẹ́ kú iṣẹ́. And then tó bá ní other things yẹ kí n mọ̀ nípa company, má hesitate láti sọ fún mi náà. There are other things I need to know. Ẹni tí ò bá bá ń bíṣẹ́ lọ̀gá, ẹ gbàgbé position. Ẹni mo bá ń bí ẹ̀yin lẹ máa tọ́ mi sọ́nà, lẹ máa guide me how to move, how to go about it. Kí n má bàa lọ step on toes.
Mi ò lè tọ́ yín sọ́nà o, ẹ̀yin lọ̀gá o. Ah, tí gbogbo ẹ̀ bá dẹ̀ ti ń flow, ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé wa o.
No, kò possible. Àjọ kan àbí iṣẹ́ jọ máa ṣiṣẹ́ náà ni. So that you know you láti wà well packaged. Kí n náà tiẹ̀ ló gbé.
Good afternoon.
Yeah, good afternoon.
Is your boss around?
Yes, but
Never mind.
Hey, ish. Bọ́nfẹ́, bọ́nkàn, kò sí nǹkan tó lè ṣe sí.
Mi ò mọ ojú yìí o.
From Chief Owónikókó.
Ah! Chief Owónikókó. Ah, ẹ jọ̀ọ́, ẹ jókòó, ẹ jókòó. Please, please sit down. Ah, ah. Chief Owónikókó lẹ̀dẹ̀ wá dìde dúró bẹ́ẹ̀. Ah. Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín o?
Good. Ǹjẹ́ mọ ẹni rí?
No.
Ah, ẹ mọ̀ mí sir. Mo wà lára àwọn tí ó wá ṣe interview níbí ní last week.
Last week, last week, last week. Last week, I don't. Okay. Oh, ṣé wà lára àwọn tá a mú?
Ah, mo wà lára àwọn tí ẹ sọ pé ó fail.
Ah, tá a fail àbí tó fail?
Well, all the same, ẹ ṣáà sọ pé mi ò ṣe dáadáa pé kí n máa lọ.
Ah, àbẹ́yìn ni junior?
Yes, of course.
Wow. Wow.
Well, Chief ní interest nínú ẹ̀. Ẹ ṣe rí wa.
Ah, ṣé kò ti late báyìí? Ah, ẹ jọ̀ọ́, má bínú, post wo gangan ló apply fún?
Marketing manager.
Marketing manager.
Sorry, one minute.
Marketing manager. That's late.
Hello, sir. Yes, mo wà wájú wọn. Okay, sir. Chief.
Hello, sir. Yes, sir. Bẹ́ẹ̀ sir. And ah, option, sir. Ah, option, sir. Yes, sir. Yes, sir. I rectify, sir. Kò sí wàhálà, kò sí wàhálà, sir. Yeah, ẹ má bínú, ẹ má bínú, sir. Yeah, yes, sir. Ah, ẹ bá ti pè, yes, sir. Okay, thank you very much, sir. Ẹ ṣé, sir. Yeah.
So I guess we're done now.
Marketing manager.
Yes.
Kò sí problem, kò sí problem. Ẹ jókòó, jókòó, jókòó. Ẹ jókòó. Can I see your CV, sir?
Oh, right.
Let me see the CV. Ah. Marketing manager, marketing manager, marketing manager. No problem. Kò sí wàhálà. We'll do something about it. Ìyẹn ò ṣe ìṣòro. Ìyẹn ò ṣe ìṣòro. Yeah. Thank you.
All right.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún chief kan má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
No problem.
Mi ò mọ̀ gbọ́dọ̀ wọn lọ ti wá.
Okay.
I'm very sorry.
Any nice day.
And you too, sir. Thank you.
By Monday tí bá máa wá, èmi náà ti wà prim and proper. Mi ò ní wọ short agùn díẹ̀, then I will change this. Mo láwọn ṣòkòtò tó smooth jẹ́ lẹ́yìn náà, but you know, it will be a better situation and environment. So.
Ish. Wọn bá forí délẹ̀ kọ́ fọrùn dólẹ̀, ìyẹn ò kàn mí. Ẹ̀yin lọ̀gá mi, anybody sọ̀gá mi.
No, it's fine. It's fine. No, no, no. I like how busy, but you need to work. Our environment is supposed to be very, very friendly. Ẹ pẹ̀lẹ́.
Oh, sorry, sorry.
It's fine. It's fine.
Yeah.
Hello. Ah.
Hello, sir.
Yes, bọ̀bọ̀ tó ta fún ní lẹ́tà ti marketing manager. Yes. Ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀?
Yes, wọ́n ṣì wà bí, sir.
Ní kó padà wá sọ́fíìsì mi sìn. Ní kó wọlé sọ́fíìsì mi sìn.
All right, sir.
Yes, thank you, thank you.
Ọ̀gá ní ká yọjú sáwọn lọ́fíìsì.
Thank you.
All right.
Once again, thank you, ma.
Yes, sir.
Yes.
Èèyàn gidi.
Ah, oh.
Yes, sir.
How you doing?
Thank you so much, sir.
Yeah, no.
Thank you. Thank you so much.
Kò need, kò need. Jókòó.
Thank you.
Jókòó. Ah, but my friend.
Yes, sir.
Wàhálà kan wà o.
Kí ni ẹ, sir?
Wàhálà kan wà. O ò ní bínú ni o. O ò ní bínú ni. Ọ̀gá tó jù mí lọ, tó ju ilé iṣẹ́ lọ, tó tún ju àwọn tó jù mí lọ, wọ́n ní ká má gbàyàn mọ́. Issue kan ṣẹlẹ̀, so wọ́n ní ká no, mama, don't feel bad. A máa gbà ẹ́, but wọ́n kàn ní ká take time wa ni, like in the next 3 to 6 months, máa pè padà.
Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Èyí tó ti ń dùn ọ̀rọ̀ yóò ní padà wọ̀ kóró. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run. Ẹ ṣàṣẹ tẹ́ bá fún mi níṣẹ́, ẹ sá mo lè para mi síbi.
Má kú síbí, má ò lè kú síbí.
Ẹ ṣá wò, ojú ló rójú ṣàánú.
Má para ẹ̀ sí, ní sùúrù.
Mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wò mí ṣe láàánú ni, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run. Ẹ bá mi bá àwọn tó jù yín lọ, tó tún jù yín lọ yín sọ̀rọ̀. Ẹ ṣàánú mi, sà.
Ó máa gbàṣẹ. O ò ní wàhálà, o ò ní wàhálà. Ó mọ tó máa ṣe fún mi, ìwọ fún mi nọ́mbà ẹ̀. Jẹ́ kí n kọ nọ́mbà ẹ̀ lẹ́ẹ̀mí. Fún mi nọ́mbà ẹ̀, máa pè é personally. Nsùá má.
Ooo, ah, Ọlọ́run.
Ah, má bínú, jókòó. Má fún mi nọ́mbà ẹ̀, jẹ́ kí n kọ nọ́mbà ẹ̀ sí mi.
Di méjì, kí ló tó wá ń sunkún báyìí? Kò tó yẹn. Ṣé ìwọ ò mọ̀ pé àtorí nǹkan ṣe kan lọ́lọ́run ni? Ó lè nídìí tọ́lọ́run ṣe wò pé kó má fún iṣẹ́ ń bẹ̀. Kí ló mú ẹ rò pé ikú kọ́ ló wà nínú ọ́fíìsì ẹ̀ lọ́nà ṣe ní kó má fún ẹ níṣẹ́ ṣe? Ó ti tó, ọkọ mi o. Ètò dára lọ́run máa ṣe. Ṣùbọ́mi, bá nǹkan ẹ sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ o. Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Ọlọ́run á dúró sí gbogbo wa o. Ó tú ọkọ mi o, ṣùgbọ́n.
Diméjì, bọ́ kí ló dé tó máa ń ṣe bí ọmọ kékeré báyìí náà? Ẹ́ ṣé wọ́n ti gbàgbé ní wípé wọ́n sọ pé omi téèyàn máa mu láyé yìí kò ní ṣàn kọjá yàn? Yes, wọ́n sọ fún ẹ wípé ibi gíga òun láyé ẹ. Ó dẹ̀ ní ìdókun àti agbára láti fi gun àkàbà débi gíga tó sọ yẹn. Please share, boy. You don't have to do this to yourself. Tó má ṣe bí baby now. Èmi máa tún máa lọ lé o.
Lọ síbò?
Ilé.
Ṣùbọ́mi, why? Why are you doing this? Ṣé ìwọ náà tún fẹ́ máa dọkàn mi láàmú ni? Ká gbà pé ṣùgbọ́n ọ̀tá ara rẹ̀, ṣé ìwọ náà tún máa fi ìyà fẹ́ jẹ mí ni? Not in any situation tí mo máa, you want to live in this kind of condition and you have the effrontery to tell me you're leaving.
Dimeji, come up this. Please. Má play hide and seek, Romeo and Juliet. Má play fún mi.
Ah,
Yes, you know what is at stake. Kò possible, I want to go home. Daddy ń dúró dè mí lé now.
Má lọ, Ṣùbọ́mi. Má lọ.
Ó dáa, máa bẹ́ẹ̀ ṣeré díẹ̀ tó máa lọ.
Má lọ rárá.
Má kí mu, let me just jẹ́ kí n ṣàdúró fún gbàdé. A ní mi ò lè dúró, kò possible.
Tí mi ò bá kulé ńkọ́? Tí mi ò bá kulé ńkọ́? Look, this is 10:30 p.m. Ṣé wo mọ̀ pé ìjàkùmọ̀ kì í rìn di ọ̀sán? Ọmọ tá a bá bí ire kì í rìn òru. Why?
Ẹ ní bínú ni, èmi gan mọ̀ wípé mo máa pẹ́ tó báyìí. Ẹ má bínú. Ẹ wo daddy, condition tí mo bá di méjì yẹn kò ń ṣe nǹkan tó dáa rárá o.
Kí ló ṣe?
Orí ẹkún ni mo bá ìgbà tí màá fi débẹ̀. Orí ẹkún náà ni mo fi sílẹ̀ sígbà tí màá fi kúrò ńbẹ̀.
Ìyẹn náà ò dáa tó nítorí iṣẹ́. Wo, tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹni, tá a bá bínú, tá a bá kú, bí ìyà bá jọ ọmọ tó bá di Ọ̀kànràn sájò, nígbà tìrẹ náà bá ń bọ̀, ọwọ́ ẹlòmíì ló lọ. Yes, continue to talk to him.
Daddy, ẹ wo, mo ti bá sọ títí, Ọlọ́run jẹ́ kó gbọ́ ni. Ó ti fact ó tiẹ̀ ní pé bóyá kí n sùn, mo ti wá pè aago yín títí ẹ̀ pick ẹ̀. Èmi gan ti fẹ́ decide, mo kàn tún rò pé.
Ọlọ́run máa yọ ẹ o, ò fẹ́ sùn lọ́dọ̀ di méjì. Èpè ní bàṣẹ fún yẹn tí ẹ bá fi mọ́. Yes, èmi pàṣẹ, ìwọ fẹ́ rú no, o fẹ́ dá òfin mi kọjá àbí?
Daddy, but wọ́n sọ pé ọkọ mi ní di méjì náà o. Kí ló tí mo lè sùn bẹ́ẹ̀?
I said no, capital no. For now, no. No go area ni o. O gbọ́ tí mo wí? No go area. Get me my dinner. Get me my dinner.
Mo ti gbọ́ yín, daddy.
Bó ṣe máa mọ̀, kò ṣe máa mọ̀, kò tẹ̀ gbọ́dọ̀ ṣe.
Àǹtí mi, àǹtí mi, kòun ní kòun ní, ó máa ń dòyìká ni. Ẹ ṣé bá ṣe máa wọ̀rọ̀ di méjì ni? Ṣe rántí pé mẹ́ta lẹ́bí o? Kí àwọn ẹbí bàbá wọn tó gba méjì kúrò ńbẹ̀. Di méjì kan ṣo tó tún kù ńlẹ̀ rè o. Ẹ lè jẹ́ ká máa wòran, kò ríṣẹ́, kò rí kankan, ń dààmú kiri. Ẹ àǹtí mi, má jẹ́ ká jókòó.
Àìná, jọ, kí ló fẹ́ kí n ṣe gangan? Mo gbàwẹ̀ títí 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 tí mi ò ní ẹran ní ọrùn mọ́. Mo pààrọ̀ ilé aláàfáà títí títí títí, ó ní kí ló ṣubú tẹ̀lé. Jọ, ṣé ìwọ gan ti gbàgbé pé wọ́n ní ọ̀rọ̀ di méjì yìí pé kò gba agídí, pé jẹ̀lẹ̀ nǹkan ká ṣe?
Ẹ wo àǹtí mi, díẹ̀ ọmọkùnrin ò tó.
Ẹ jọ, kí ni kí n wá ṣe?
Wèrè la fi ń wo wèrè ni. Bẹ́ẹ̀ ni, a máa gbìyànjú sí ni, a máa tẹ̀síwájú sí ni.
Ẹlẹ́dàá mi kọ̀ ẹ́. Jọ, nítorí Ọlọ́run, ṣé kí wọ́n máa tójú bọ́lé babaláwo àti ilé aláàfáà kiri ni? Irọ́ o, aṣọ àlà ni mo wọ̀ o. Mi jẹ́ kí nǹkan wá ta epo sínú rẹ̀ rárá. Ah ah, owó tí ò sí tẹ́lẹ̀ kí wọ́n lè máa fi máa bọ́ ọmọ lọ́mọ. Ọlọ́run má jẹ́. Mi ò lè ṣe yẹn.
Àǹtí mi, wèrè la fi ń wo wèrè.
Ṣọ́rọ̀ ṣìkù àbí ó ti kù kó jẹ́ kí n máa bá tèmi lọ.
Ọ̀rọ̀ ọmọ wa. Àǹtí mi, àǹtí mi.
Mami, ẹ wo, ẹ wo, ti sú mi o. Wọ́n ní tápá ò bá ṣe ṣan èèyàn máa ń ká lórí ni o. Ó ti wá sú mi báyìí wíta wa koríta ta lọ koríta ó ti sú mi. I am tired. Mi ní pàtó wá ti di bí àárọ̀ ọ̀la, màá bọ́ sí gbòòrò. Bó ṣe bí sọ pé àbí aláàárọ̀ màmá kan nú ẹ̀ ṣe. I mean, ó lè nìkan mọ̀ tó bọ́mọ jẹ́. I have to, I can't keep living this way. I can't.
Wo ọkọ mi, nǹkan tó sọ dáa. Ìmọ̀ràn ẹ náà ò bad, but èmi ò fọwọ́ sí o.
Ẹ wọ́n fọwọ́ sí o.
Ṣé wo mọ̀ pé ó dàbí kí orí adé máa rẹ̀ kú ni? With your certificate, kò wá ní o fẹ́ lọ máa ta ẹ̀ tòmátì àbí fẹ́ lọ máa ṣe bírí sopé. Ah ah, ìyẹn ò dáa tó o. Wo, jẹ́ ká fara balẹ̀. Ìwọ ọ̀fà ṣì máa padà parí ọ̀fà. Ẹrú rẹ̀ máa gbòmìnira. Jẹ́ ká ṣe sùúrù.
Ẹ wo, ẹ wo, tí yín lẹ sọ yẹn o. I made up my mind. Ó lè nìkan ló bọmọ jẹ́. Tí n bá ti jalè, tó bá ti mú wálé, tí n bá ti borúkọ yín jẹ́, whatever I choose to do, èmi ni máa bear. I understand. Ọkọ mi ti ẹ jìyà lórí mi tí mo mọ̀ náà. Ẹ jìyà gan lórí mi tí mo mọ̀. At this age, ẹ ṣì máa fún mi lóúnjẹ, ẹ ṣì máa gbé under your roof. Ah, no, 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 I can't keep living.
Ṣé mo ló sún mi?
Èmi complain. Ó ti sú mi. I'm tired of it. I am. Ah.
Di méjì.
I can't continue to live this way. Ẹ má pè mí. Ah.
Di méjì. Ẹ máa gbà mí lórí ọmọdé yìí kẹ́ ẹ. Ṣé mo ló sún mi? Ṣé mo ló rẹ̀?
Ẹ jọ̀ọ́ máa Kásọ̀láyọ̀ ni mo béèrè.
Ah, Kásọ̀láyọ̀ ọlọ́kọ̀ típà nu. Ṣé ò sí?
Kò sí. Actually, àwọn ni wọ́n sọ wípé kí n wá rí àwọn àjọ ní ọ̀rọ̀ tájọ sọ.
Alákọ̀wé, ẹ wo iṣẹ́kíṣẹ́ ó ń bẹ ní lakonu, owó kówó ọjà àṣàpọ̀n ló pin sí. Ẹ wo, ẹ ṣiṣẹ́ dáadáa, ó kó àwọn kan lọ, mo mọ̀ pé ó tún máa padà wá kó àwọn tó kù, tẹ́yìn náà máa pẹ̀lú wọn. Ẹ wá jókòó. Tó bá ti dé, ẹ á wá máa kó yín lọ. Ẹ ǹlẹ́.
Yes, ma.
Ọ̀nkú, ọ̀nkú.
Ah, yes, ma.
Ẹ má bínú o, obìnrin wo ló wà nínú ayé yín tó ń jẹ́ Bọ́lá? Yálà ó ti kú o tàbí kó wà ní orílẹ̀ alààyè.
Máàmí nìyẹn.
Iṣẹ́ ìdọ̀tí tàbí nǹkan ẹ̀gbin ẹlẹ́rọ̀fọ̀ kò ṣe ìpín yín. Ọmọ ológo tó tún ń ráhùn ògo, ayé ló sọ gbá di ọ̀gbun, igbá ọ̀gbun kan ò so nínú oko. Obìnrin wo ló tún wà nínú ayé yín tó súnmọ́ yín dáadáa bí ìṣọ̀run?
Ìyàwó àfẹ́sọ́nà mi.
Ohun tí ẹ̀ ń wá lọ sí Ṣókótó, ó ń bẹ lápò ṣòkòtò yín. Ṣe rí tẹ́yin méjèèjì tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ṣe lọ́kọ-láya, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń nàgà ò tọwọ́ yín ò tó, ọwọ́ yín máa tó, ògo yín á wá bú jáde, ìràwọ̀ yín á tàn.
Ẹ ṣé mà, ẹ ṣé gan ma.
Ẹ ti ń lọ ni, ẹ ò ṣiṣẹ́ mọ́.
Ẹ̀yin náà lẹ sọ wípé nǹkan tí mò ń wá lọ sí Ṣòkòtò ó wà lápò ṣòkòtò mi. Ẹ má wọrí.
Kí ni kí wọ́n sọ fún
Àìsàn pa sọ̀ láyọ̀.
Adédìméjì, wọ́n ní ọmọ ológo ni ẹ́ tó ń gbénú ògo, tó wá ń ra òun tó ń lack. Wọ́n sọ wípé ìpín ẹ̀ àti ìṣerere ẹ̀, wọ́n ní kò gbénú ìdọ̀tí, kò gbénú ẹrọ̀fọ̀. Kí la máa ṣe báyìí?
O ṣé. Thank you. Ìwọ ni mo fi ẹlẹ́dàá ìyá ẹ bẹ̀, mo fi Ọlọ́run ọba bẹ̀, gbogbo nǹkan tó precious ẹ ní life, gbogbo àti wáyé àtàtì lọ ẹ, mo fi bẹ̀. Mo fi ẹlẹ́dàá ìyá ẹlẹ́dàá bàbá ẹ bẹ̀. Ọlọ́run àní pé tiẹ̀ níyà, Ọlọ́run ní jẹ́ kó wáyé asán. Kò síbi tí mò ń lọ mọ́ wọn ní last bus stop mi. Mo fi gbó jọ.
Ọ̀rọ̀ yóò ṣọ̀rọ̀ ẹkún má ṣe.
Bébí wo sórí nǹkan tó ṣe pé mo ti lójú mi ò kí mọ́ sórí pé mo ti nu ojú mi. Jẹ́ ká ṣe kínní, jẹ́ ká ṣe lọ́kọláya, jẹ́ kí irógun ló má yẹ wáyé asán. Ṣùgbọ́n mi láàrin mi àti ọmọ kẹ́ mò ń tẹra mọ́ṣẹ́ mi kì í ṣọ̀lẹ. Ẹdíyẹ mi láàgùn, ìyá yìí ni ò jẹ́ kán mọ̀. Má jẹ́ kí n jẹ̀yà yìí lásán, ṣàánú mi, ṣàánú mi. Mo fi gbogbo nǹkan tó wà láyé ẹ bẹ̀. Look at me, you are my last bus stop. Mi ò lọ bí kankan mọ́. Tó bá fẹ́ ká múlẹ̀, tó bá fẹ́ ká ṣe májẹ̀mú, tó bá fẹ́ ká ṣe anything, ní pé mi ò ní kọ́ ẹ̀mí ní fi ẹ́ sílẹ̀. I am ready to do it. Mo fi everything tó wà láyé ẹ bẹ̀, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Jọ lọ gbogbo orí tí mo fẹ́ ṣe la ẹ́.
Kò possible.
Baby. Kò possible. Possible.
Ah, nǹkan tó wà ní tẹ́fọ́ ojú ìjẹ lọ.
Possible.
Má ṣe yẹ fún mi.
Nínú kó possible àbí kó para mi. Bá sún mi. Tó bá sún mi, màá gúnra Nínú kó possible àbí kò fún mi kò fẹ́ ṣe ṣe.
Má ṣe yẹ fún mi.
Ṣé kí n kú ni? Kí ló fẹ́ tí mi ò tí ṣe? Ṣé fẹ́ kí n yàrá yà kú ni?
Ọlọ́run.
Ara ẹ̀jẹ̀ mi ni I'll kill myself.
Stop it! Oh, I'll do it. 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 Stop this! I said I will do it! Money machine, stop this! Don't do this to me! Machine, I'll do it. Why are you like this? Stop!
Listen, I'm not a wicked man. I love you.
Ṣe fẹ́ parẹ́ fún mi ni? Ó fẹ́ parẹ́ fún mi.
Ó máa ṣe ìyẹn ká tètè ṣe nǹkan.
Ẹ jẹ́ kí sáré wọ, jẹ́ kí sáré wọ.
Ó yá, ṣe tètè lọ.
Má ṣe kọ́kọ́ fún rẹ o.
Mi ò ṣe kọ́kọ́, mo fọwọ́ kàn mẹ́ mọ́. Ah, wọ́n ṣáà ní ìlú.
Tí wọ́n wà òkè sí.
Baby, iṣẹ́ ọ̀rọ̀ wa òkè. Iṣẹ́ ọ̀rọ̀ wa òkè lọ̀rọ̀ tó wà ní. Mo rò pé ká tiẹ̀ rúgùlù ni. Baby, wọn náà máa wọlé changes bá ti bẹ̀rẹ̀ ń sìn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní take care. Láàrin mi àti ẹ̀ṣẹ́ kò wọ́n náà kó lọ ṣọlẹ́dẹ́ ní Paris.
Stop, jọ̀ọ́.
Àbí kó lọ sí Geneva kó lọ ṣọlẹ́dẹ́. Stop, jọ. Thank you, baby. Thank you. Ah, ẹni tí wàá ṣe expect owó kò lè lóun expect alert. Baby. Call off for job. Yes! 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 Yeah!
What happened?
Yeah!
What happened? Kí ló ṣe náà? Kí ló ṣẹlẹ̀? Ṣé o fa anxiety ló ń ṣe ni? Stop jọ! Díméjì! Díméjì! Má bàa mi ṣeré burúkú náà! Díméjì! Yes, ẹni o! Ẹ Díméjì! Díméjì! Ẹ gbà mí o! Díméjì! Stop this! Díméjì!
Kí ló ṣẹlẹ̀? Di méjì nǹkan.
Ó ti kú.
Di méjì ṣe kí ni?
A ti sin wọ́n jà.
Ẹ sì ta ni. Yé! Mo kú o, ọmọ. Kí ló ṣẹlẹ̀? Di méjì nǹkan. Bẹ́ẹ̀ ṣe rí kí ni? Di méjì tí mo sì ní jẹta. Tí mo rí jẹta. Mo kú ọmọ lọ́mọ mi. Yé, mo kú. Di méjì kú.
Ọ̀nkú ẹ̀jọ̀, kí ló tẹ̀ ń ké? Bọ́dà ah.
Ó tún gbé kúrò lára tẹ́lẹ̀.
Ẹ jẹ́ má ké. Ẹ ló sà. Ẹ sà. Bọ̀dá, kí ló dé tẹ̀ ń ké? Kí ló fẹ́ kún? Ẹ sà, ẹ sà, ọ̀nkú. O. Ẹ rà.
Ẹ ǹlẹ́ arákùnrin.
Ẹ jọ, kí ló ṣe wọ́n tó ń ké? Ẹ̀yin tí ẹ̀yin tí ìbá àwọn ò bá mi wọn dá mi lóhùn látẹ̀kan. Kí ló pẹ́ kún? Kí ló pa wọ́n lẹ́kún?
Wọn ò lè gbọ́n tó ń sọ.
Kí ló dé tí wọn ò lè gbọ́? Kí ló ṣe wọ́n?
Tẹ̀lé mi ká lọ.
Bankole.
Kí ló ń ṣẹlẹ̀?
Bá a ṣe rí nìyẹn o, bá a ṣe rí nìyẹn.
Di méjì
Di méjì ti kú. Bọ́bọ́ ìwọ jẹ́ máa ṣe náà léṣe èèyàn tó ti kú. Tó ti kú. Bọ́bọ́.
1,000 mi gan. Ta ló fi sílẹ̀? Ó fẹ́.
Bọ́bọ́ ìdílé jọ 1K kọ́.
1,000. Di méjì ti kú. Di méjì.
Ó dà kó sí 1K ó tẹ̀lé lọ kó lọ gbà.
Ah, di méjì, di méjì. Tẹ́lẹ̀ bá ẹgbẹ́ kan wọ̀ ń gbé mọ́tò lọ́rùn. Di méjì wá gbé 1,000 naira. Oh!
Wo, kó tọ́ wọn láti òní títí di ọ̀la, wọn ò lè gbọ́ nǹkan tó ń sọ rárá.
Kí ló dé?
Torí pé ìwọ ti di òkú, òkú nìyẹn.
Mo ti kú. Kí ló pa mí?
Àfọwọ́fà àti ìwà ìwára òun ló fi ṣekú para ẹ̀.
Mo ti kú.
Wo, nígbà tí ìwọ wò ṣùṣù tó ṣekú para rẹ̀ láìsọ ọmọ ọlọ́jà warawara.
Mo ti kú.
Àfẹ́sọ́nà rẹ̀ sì bẹ́ẹ̀ sọ́tò. Ìwọ ló kọ etí ikún sí gbogbo ohun tí àfẹ́sọ́nà rẹ̀ tí ó ń bẹ́ẹ̀ sọ. Wo, inú Elédùmarè ò dùn sí ẹ o. Agbede méjì ayé àti ọ̀run ló sì máa gbé. Ò ní dèrò ayé, ò sì ní dèrò ọ̀run. Kódà Elédùmarè ti fa ìwé ìyè rẹ̀ ya, ó sì ti yọ ẹ́ kúrò nínú àwọn aláṣọ funfun, inú aláṣọ dúdú ló wà.
Olówó orí mi Adédìméjì, mo mọ̀ pé ó máa le fún ẹ díẹ̀ láti gbà mí gbọ́. Mo ti gbọ́rọ̀ yìí sí pẹ́, àmọ́ bí mo ṣe ṣàgbékalẹ̀ fún ẹ tí màá sọ fún ẹ, òun ni mi ò mọ̀. Tí ò bá gbà mí gbọ́, torí pé bóyá mo ò parọ́ fún ẹ, ìwọ jẹ́ ká jọ dọ́dọ̀ dáde. I'm not joking.
Ṣùgbọ́n mi, tí mo bá bá ní àjọṣepọ̀, màá rí ògo lọ, ṣùgbọ́n máa kú.
Ṣe sọ nìyẹn.
Tí mi ò bá dé bẹ́ẹ̀ ní àjọṣepọ̀, máa kọ́ntínú nínú ìyà àti ìṣẹ́. Ah! Ọ̀nà tí wàá di méjì mọ́ di méjì lọ́wọ́ báyìí.
I'm not joking.
Èwo ni kí n kọrí sí? Èwo ni kí n kọrí sí?
Mo mọ̀ sí n tó ń ṣẹlẹ̀ sí látẹ̀yìnwá. Kódà n tó ń ṣẹlẹ̀ sí wo àti Ṣùbòmí lọ́wọ́lọ́wọ́ yìí, mo mọ̀ sí. Di méjì, mo jìyà tó pọ̀ lórí Ṣùbòmí. Kékeré jòjò ló ní Ṣùbòmí wà tí ìyá ẹ ti fò ṣánlẹ̀ tó ti gbọ́run lọ. Èmi nìkan ni mò ń dá gbé tí mò ń dá wọ̀. Ẹbí, ará, ọ̀rẹ́, wọ́n ní kí n fẹ́ ìyàwó kejì, mo ní rárá. Látìgbà yẹn ni mo ti ń monitor steps ẹ̀.
Kẹ́sùn rí ọ̀rẹ́ mi, ojú rẹ̀ máa ń dán.
Ẹ wò, já fàwàdà parí ẹ̀. Níta torí ẹ̀ wá gangan ni kò jẹ́ ká yanjú ná.
Ọ̀rọ̀ ọmọ ṣe wá mú láyà rẹ tó báyìí.
Ọmọ la pè é nígbà tí ìṣègì ṣe fàfọ́re.
Ọ̀dà mo láyọ̀ láti sọ fún ọ, Akànní òkè yìí ṣẹjà.
Very good.
Ìdùnnú gangan ló jẹ́ kí inú mi dùn ni mo ṣe wọlé, ni mo ṣe ń bá ọjọ́, ni mo ń bá ọ yọ. Ọ̀dà sọ fẹ́ gbóòótọ́ rọ̀, ọmọ rẹ ọmọ ológo ni.
Good.
Kàwá ń ṣe ògo ṣá o, ògo tí wọ́n mọ̀ káàkiri gbogbo àgbáyé ni, kì í sọ̀kò tí ó jókòó sílùú yìí nìkan. Ìyẹn ló ń jẹ́ kí inú mi dùn pé ọmọ ológo ni. Kìlọ̀kìlọ̀ kan ṣe ní wà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ọmọ yìí èdè rẹ lé ọkọ. Ẹ dákun, ọmọ bọ́ ṣe mójútó, ọkùnrin kankan ò gbọ́dọ̀ súnmọ́.
Torí kí ni?
Ẹ ẹ mọ̀ pé àwọn èèyàn burú, kí wọ́n mọ̀ kó gbọ́ ara rẹ̀ ni.
Ṣé wọ́n ń gbògo èèyàn ni?
Ọ mọ̀ pé báwọn èèyàn, àwọn èèyàn níkà, ọmọ ayé níkà gidi gan, tí wọ́n bá rí i pé tinú sì ń bí wọ́n sí i, ó lọ́gbọ́n tí wọ́n máa ń dá. Wọ́n wàá kó gbogbo ẹ̀ àwọn náà ní o, àmọ́ wọ́n jẹ́ oṣù òfò dànù tí ò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, torí ọmọ tó gbádùn ni. Mo mọ̀ kó bá sì ti ń kọ́ sójú báyìí, ìyẹn ọmọ kan gbígbá àyà náà ni. Kílódé ó ṣàánú wa ni àwọn tá a ṣèrè lẹ́yìn eléyìí tó bá ti wá dìgbà tí ó bá lọ́kọ tẹ́rí pọ́ dẹni ọkọ tó bá ti mọ́kọ wálé, ẹ dákun kẹ́ ẹ tó gbà pẹ́ nìyí ni kò fẹ́ ìsìn ọjọ́ dọ́dọ̀ mi ọjọ́ àbífá léèrè pé sẹ́ni tó go wọn jọ ṣiṣẹ́ papọ̀ rè torí ó léwu.
Ọ̀rẹ́ mi, àdúrà tó máa ń bá mi gbà ni pé kọ́lọ́ ń jẹ́ kẹ́mi mi gùn.
N tí fa sọnù ọlọ́gùn lẹ́mìí gidi tó jẹun ọmọ gbogbo ni mo ṣe ń bá ọjọ́ ni mo ṣe ń bá ọjọ́.
Ifá sọ bẹ́ẹ̀.
Ah, ọ ti sọ láti gbọ̀ ọ jẹun rẹ̀ gidi.
Ifá sọ bẹ́ẹ̀.
Ó jẹ́ dùn mọ́ nínú.
Ifá pé ṣe kò sí ààrẹ po?
Rárá.
Ààrẹ ran àṣẹ tutù.
Rárá o, kìlọ̀kìlọ̀ nìkan ni àfi tọ́wọ́ bá kàn fún mi lówó àbí pọ́ bá wùn láti fún fa lówó ìyún ọ̀tọ̀ o.
Ẹ jẹ́ fún ẹ lówó, owó tí mo mú akéré mi lè fòfá.
Èmi ò gbà, èmi ò gbà. Kẹ́sì rán.
Àjíbó kò sọ̀rọ̀.
Kódà ọ̀rọ̀ yí ojú.
Nígbà tí mo ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún tán, àìmọye ọkùnrin ló mú wá tí wọ́n fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí aya. Òye làgbà ń wò, ojú lásán mo fi ń lé wọn. Ṣùgbọ́n gbà tó mú wọ wá, nǹkan mẹ́ta ni mo rò. Ọmọlúàbí ni ẹ, ó dẹ̀ ní future, ó sì sọjọ́ wájú. Ṣùgbọ́n bá wa ń bá rí ẹ ní pé ìjọ tó mú ẹ wá, àmì ara sọ mí. Mo ṣe tó gbọ́dọ̀ Àlàdé Àjíbógun sọ̀rọ̀ lọ nìyẹn o.
Káṣíró ṣe mọ́ parọ́ tó wọ́n jẹ, ọmọ tá à ń wí yìí ọmọ ológo ni, kódà ògo rẹ̀ kálé, kódà ó kàkó, àmọ́ ìṣòro kan ṣo ní bẹ́ẹ̀.
Kí ni ìṣòro náà?
Ọ̀sẹ̀ ẹ̀yìn níbi tó lógo dé, bá a bá sọ pé ọmọ yìí ni ó di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́la, kọ́lé yẹ o, bẹ́ẹ̀ ni bí kádàrá rẹ̀ ṣe rẹ̀ mọ́, àmọ́ àwọn ayé ti dúró tì í. Àwọn kan ti wá dúró tì pé kò ní rí ògo òun lò, débi pé aṣọ dúdú báyìí ni wọ́n ta mọ́ ògo rẹ̀ lójú pé kò ní rí funfun ta. Ibẹ̀ ni wà báyìí, ibẹ̀ ni ń gbé.
Ẹ ọ̀dà solution wa, ọmọ tèmi náà ọmọ ológo ni, wọ́n dẹ̀ fẹ́ràn ara wọn, wọ́n gbà láti fẹ́ra wọn. Ẹ kó fẹ́ra wọn, á dẹ̀ rógo mi lò látọ̀rọ̀ ọmọ mi, ó tán.
Àwọn ibi tí ewu ti bá wà nù.
Kí ló dé?
Sórí ibi tí wọ́n bá sí ọmọkùnrin òun dé, ẹnikẹ́ni láyé tí ó bá ràn lọ́wọ́ tó èrògo lẹ̀ rò, tẹ́ni bá ti gbé gbèsè báyìí, ọmọkùnrin yóò kú ni. Débi pé tóun àtọmọ rẹ̀ tí wọ́n bá fi lè jọ lájọṣepọ̀ pọ́n báyìí, torí wọ́n mọ̀ pé tó bá fi lè bá lájọṣepọ̀ yóò rógo rẹ̀ lò, yóò kú ni. Bó bá sì ti kú, yóò sọ ọmọ tiẹ̀ lẹ́nu.
Ẹ jẹ́ ká yà wọ́n.
Ẹ̀yin ò tún wá léwu, a gbọ́dọ̀ yà wọ́n. Ìfálà a gbọ́dọ̀ yà wọ́n, torí lórí poroporo máa jípò, àyà poroporo máa jípò, a gbọ́dọ̀ yà wọ́n. Ọ̀sùn kò ṣeé yà o.
Ẹ ṣé bí ó ṣe máa jọ wà títí ayé nìyí.
Rárá o, bọ́ bá pẹ́ bọ́ bá yá, ọ̀nà àbáyọ là.
Ṣùgbọ́n solution wà.
Ọ̀ Ifá ló sọ. Àmọ́ ọgbọ́n lọ́mọ bọ́ fi ṣe yóò mọ tán ni, kò gbọ́dọ̀ bá lájọṣepọ̀.
Ẹ ṣé màá máa tẹ̀lé káàkiri ni. Ẹ máa ṣòro ẹ ẹ dẹ̀ mógò ológo tí ìṣẹ̀yìn lẹ́ni, ẹ dẹ̀ daṣọ dúdú bù ẹ kí làwọn ẹ ṣe ṣe bẹ́ẹ̀ yẹn.
Kí n ti wọn ẹ̀bọ́n wọn gan sí ìtọ́kàn wọn kejì èèyàn wọn bàjẹ́ iṣẹ́ táwọn wáyé wá sẹ́nu wọn kọ́ wá bá tẹ̀yìn tí wọ́n gángan ọ̀dá o, wọ́n wá gbà láti bá tẹ̀yìn ẹlẹ́ni jẹ́. Ọdún pẹ́ tiẹ̀.
Ayé mi ti bàjẹ́.
Ayé ò ní bàjẹ́.
Ayé mi ti bàjẹ́.
Ayé ò ní bàjẹ́. This, look at what you're doing to me. If you want to cry, abi.
Ìgbàgbọ́ mi ni wípé nígbà tá a ti mójú ajé kò ní sọ, tó ti mọ ogun tó ń bá ẹ jà, ẹ̀gún ti débi yù ó ṣetán tó máa yọ. Ṣùgbọ́n mi sin ọkọ ẹ sọ́nà, kódà o lè bá délé, àmọ́ o.
Ó ti yé mi sá, Daddy.
Títí tá ò fi rí ọ̀nà àbáyọ.
Ẹ ṣé sá, ẹ ṣé gan, mo dúpẹ́ sá. Ọlọ́run á bá mi lọ́ra ẹ̀mí yín.
Àmín.
Ẹ ṣé sá.
Tí mi ò bá ṣe é fún ẹ, jọ ta ni mo fẹ́ ṣe fún? Ó mọ̀ pọ́kọ́ ọmọ ẹni ọmọ ẹni náà ni.
Let me just see you off now.
Yé pa, ìyẹn ni pé ayé ní kọ̀rọ̀ lóòótọ́.
Ayé ní kọ̀rọ̀, kódà wọn lábùjá, àmọ́ ìbá ojú tá a bá yẹ ríra wa tá a jọ fi ń wòra báyìí ńlá ṣe ń wò pé ibi tá a mọ̀ oníkálukú lọ́mọ ibi tóun bá sí. Ìwọ lè sọ fún mi pé ayé ní kọ̀rọ̀, wọ́n ti gbà pé kọ̀rọ̀ kan nìwọ gan náà wàá bá sí lọ́dọ̀ mi ń bí.
Ẹ ṣùgbọ́n tó wá yà mí lẹ́nu ní táwọn alálẹ̀ sọ yìí, ọmọdé yìí bá wọn níwájú, ó kí wọn kí wọn, ó kò wọ́n lẹ́yìn, ó ṣàlọ̀ ṣàlọ̀, àṣàlò tẹ́ wọn lọ́rùn. Ojú re ni wọ́n ní wọn ò níkun re.
Gbogbo eléyìí tó sọ yìí kọ̀ọ̀kan àwọn wá tí ẹ pọ́ ọmọkùnrin wa jẹ́ àti sọ lójú egú jẹ́ nǹkan jẹ́ nǹkan.
Ṣó ṣe sọ lójú èrè?
Mo lè sọ fún un.
Ẹ ọ̀dà ọ̀dà ọ̀dà, ẹ Ládìméjì, Mr. Ládìméjì.
Yes, sir. Sir.
Wọ́n bọ̀ wọ́n jókòó, wọ́n jókòó.
Kí bàbá yín.
Ọjà ìtìkì mi jókòó. Ẹ̀yìn ìṣòro rẹ ibì kan so ni. Àbúrò ìyá rẹ ní sí ọ o. Èmi ọmọ ohun tó pa yín pọ̀, àmọ́ òun náà sọ pé ògo rẹ ò ní rí lò, ọ sì gbọ́dọ̀ rí lò. Ọ wá tásìkò báyìí, ọ wà gbéra báyìí, ọ lọ bá ọ lọ gbé náà wò kókó rẹ lójú. Bó bá wá ló bẹ́ranko rẹ̀ bá lóun ò gbà kìlọ̀, yóò wá fẹnu kónú ọdẹ. Iṣẹ́ tí mo bá lọ́wọ́ bá bá a mẹ́ni kò mú méré o, kò jù bẹ́ẹ̀ lọ o, kẹ́sì ló.
Ẹ má bínú, má bínú, má bínú. Ẹ bó ṣe ní kó máa lọ ìṣó òní wà kankan gbèsè lápò àbí kó fi kankan kọ lọ́rùn kọ́kẹ́ lè di. Kó fi lọ bá a sọ.
Lémi bó ṣe ń lọ mọ̀ ń tẹ̀lé lọ ni ẹ lè mọ́ rí mi. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀ lọ gbé wọ́ ọ̀tún rí mi, ọ̀tún rí mi wò mí ràn. Bó ṣe ń lọ ọ̀dọ̀ rẹ̀ ní ọgbà ntọ́ bá tẹ̀yìn rẹ̀ yọ mọ́ gbé. Èmi apá afáká jẹ́ nǹkan lẹ́sẹ̀ dà. A ní ẹjọ́ nǹkan lẹ́sẹ̀ dà, mo fẹ́ ra sáà mi.
Ó ṣe mú àṣà náà.
Ó ṣe mọ́ mu ni.
Ọmọ ní kí n jẹ́ Kẹ́mi ogun.
Tá ń sọ bẹ́ẹ̀ pẹ̀lú ọjọ́ orí èwo? Ṣé pẹ̀lú ọjọ́ orí mi? Ṣé wọ́n dẹ̀ fi wọ́n fi gígùn okùn rẹ̀ wọ́n fi digi ni?
Ọlọ́run ní jẹ́ okun kékeré o.
Kódà mo ti lòjú tí tọmọ pé nígbàgbọ́ ní mi láàárọ̀ ọjọ́, mo ti lòjú Bíbélì.
Ajímọ̀ọ́gùn sọ̀rọ̀ ọmọ ewé kan ògùn kan.
Mo bẹ̀ yín ni, mo fi owó kan tó precious láyé mi, àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, àǹtí mi, ẹ jọ̀ọ́.
Ta ló ṣe fún ọ?
Ẹ jọ̀ọ́, àǹtí mi, ẹ jọ̀ọ́.
Ṣára ayé ni àbẹ̀rù ọ̀run? Anita làgbàyẹ̀wò kọ̀ọ̀hún tó sọ ibi tó gún gbẹ́njà fún ọ.
Èmi ni ajíbógun, ajíbógun sọ̀rọ̀. Èmi ni ọmọ òbí bẹ́lẹ́sù, ọmọ kan ṣoṣo tó torí ogun wáyé, èmi ni.
Ṣé wọ́n wá béèrè ohun tó ṣẹlẹ̀? Àbí o mọ ohun tẹ́gbọ́n mi ṣe fún mi kí n tó fi ọmọ dá lágara?
Ẹ mọ́ bínú, àwọn ibi tí mo ti bá kó tí mo kó kùnú tó yẹ kí n sinú, àmọ́ inú mi dùn. Ẹ̀yin abiyamọ olówó jọ̀jọ̀ ńlẹ̀ ń bẹ́ ń bẹ́, ẹ̀yin lẹ tọ́ mi, ẹ̀yin lẹ wò mí, ẹ̀yin lẹ sì pọ̀n mí dàgbà. Ẹ dákun, ẹ ṣàforíjì fún mi. Èmi náà bá má dà sí o, torí tọrọ ọmọ wa tí ń bẹ́ ń bẹ́ ń lọ jẹ́ ń gbé gbèsè. Ẹ foríjì mi.
Ó mà ṣe o. Ìwọ náà ló tó bẹ́ẹ̀, torí ìwọ lọmọ oníyàá mẹ́ta kan, méje kan àti 21 kan. Ẹ̀gbọ́n mi nìkà, ẹni bí tó ń pọnmọ lọ léèwẹ̀. Àǹtí mi, ìkà ni.
Kí ni mo ṣe fún Àìná?
Ẹ̀yin ò lè rántí. Ẹni tó ṣu ló gbàgbé, ẹni tó kò gbàgbé.
Ṣé ọkọ ẹ ya wèrè ni ló ń lò ẹ bí aṣọ òfì báyìí? Kò mọ̀ pó lẹ́bí. Ọ̀dà kò ń ṣẹ́jú ẹ̀.
Àǹtí mi, kì í ṣẹ́jú ẹ̀ lóòótọ́. Ẹ̀bi Ọlọ́run ni tí ò jẹ́ kí n fi inú ṣoyún, kí n fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n. Tó bá yẹ pé mi náà ti bímọ, kò ní máa fìyà jẹ mí báyìí. Ó nífẹ̀ẹ́ mi.
Àìná, Rọra sọ̀rọ̀ kó má bàa jẹ̀bi níwájú Ọlọ́run. Èmi mọ̀ pé Ọlọ́run tó dára bí eléwé, òun ló dára bí aláṣọ. Àsìkò ẹ̀dá ò ní fẹ́ dálẹ̀ láéláé o. Àìná, ọ̀rọ̀ kan tí ń gbé mi nínú tipẹ́ tí mo fẹ́ sọ fún ẹ. Èmi wò pé bóyá kí di méjì kọjá sọ́dọ̀ ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀ mú gbá máa wò, kán pe ọmọ mọ́wọ́ náà. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ìwọ náà fi irun ṣoyún, wàá fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Àmín, àǹtí mi, ah, ẹ wò, orí tẹ́ ṣe fún mi, mi ní gbàgbé yín láéláé, mi ò ní gbàgbé yín títí láéláé. Ṣe gan, àǹtí mi, ẹ wò ó kún ọmọ ìyàwó ò ní já.
Àmín. Kí la wà fúnra wa fún Ọlọ́run á dáhùn àdúrà. Ó ga ọ jọ, ṣé òun ló ní kó kúrò nílé ni àbí wọ́n ló kọ̀ rò pé ó fẹ́ máa lọ?
Àǹtí mi, èmi ni o. Eégún tó bá fi 20 ọdún jó, tí ò bá nérò lẹ́yìn, tí ò tún mówó wálé, à ń parọ́ eégún náà tì ní, ó ti sú mi. Ah.
Èyí tó bá ti fẹ́ ṣe náà ni, torí tí Paul bá ń gbìn, tí Apollo ń bomi rin, tí ò bá ti yọ èsì rere, kò lè sádùn kankan bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ilé ẹ̀ tó nǹkan yẹn, níbo ló ṣe dé báyìí?
Nǹkan díẹ̀ náà ló kù, ṣùgbọ́n owó ẹ̀ ni mò ń sáré láti fi parí ẹ̀.
Ọlọ́run á fún ẹ parí. Tó bá ti parí yẹn, tó move síbẹ̀, a lè máa ríra wa dáadáa. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe ṣá, Ọlọ́run á bẹ̀ lọ́wọ́ sí i.
Ẹ ṣé, sister.
Ah, mi ò rí eléyìí rí o. Jókòó, jókòó.
Sister, ẹ wo bá ṣe máa ṣe nìyẹn o. Kó tó dìgbà yẹn, mo trust Ọlọ́run àti ṣe aláṣìírí àti bọ̀.
Àmín o, àmín Jésù. Ṣé ò ń gbúrò ọ̀rẹ́ ẹ̀?
Èwo ni wọn?
Tó fún mi, of course.
Alábùkù yẹn, yóò má ti yọwọ́ ẹ̀sẹ̀gbẹ́ kan.
Ah, kí ló wáá ṣe wà tí ẹ̀ tẹ close tó yẹn? Ah, ẹ̀yin ọmọ ìsìn, ọ̀rọ̀ yín tojú sí yàn, ìjà nínú gbogbo ìgbà. Ah, báwo ni ọkọ mi?
Sister Dúpẹ́.
Báwo ni? Ah ah, big boy ti dé o.
Àbí o rí mi báyìí? Wo ọkọ mi, oúnjẹ ti wà ń yàrá ẹ̀, lọ jẹun, ṣùgbọ́n kó tó jẹun kó wẹ̀ o. Mo mọ̀ ẹ́ dáadáa o.
Food first.
Food first ẹ wo ni? O ti like oúnjẹ jù. Ah, ọkọ tí mò ń sìn nìyẹn o, kọ́lọ́run bá mi wò ó.
Wọ́n ẹ fọmọ́ lẹ̀ jàre. Ẹ ṣáà ń gbúrò ọ̀bẹ l'Amẹ́ríkà.
Ah, kọ́lọ́run ṣàánú ni o, à ń gbúrò ẹ̀, ṣùgbọ́n àbúrò mi, àdágbé àdáfà yìí ó ti sú mi. Kò tiẹ̀ ṣe èyí tí nǹkan wá wọ́n ní Nàìjíríà yìí. Bàbá, gbogbo ará àdúgbò ló ti mọ di méjì mọ́ mi, kò sì wùwà sí mi bí ọmọ ẹ̀gbọ́n mi. Iṣẹ́ tọmọ tìyá lèmi àti ẹ̀jọ́ ń ṣe, ṣùgbọ́n ẹ̀gbọ́n mi ti gbàgbé pé tí a bá fi àgbò fégún, à ń jokùn ẹlẹ́ni. Ní ọjọ́ kan, àǹtí mi pè wọ́n ní gbé fóònù fún di méjì. Mo ṣáà ń gbọ́ "Yes ma, mo ti gbọ́ mà." Nígbà tí di méjì ṣe tán, ó jẹ́ kó yé mi pé àǹtí mi ní kóun máa padà bọ̀ sílé. Ẹ wò ó, àǹtí mi gbòmijé lójú mi. Àǹtí mi pè mí lágàn torí pé gbogbo ará àdúgbò ló ti mọ di méjì mọ́ mi. Wọ́n wá padà mọ̀ pé ọmọ ẹ̀gbọ́n mi.
Ọ̀gbẹ́ni, bó ló ti rí fóònù?
Bó mo ti rí fóònù báwo?
Ṣínkó ni, ṣínkó.
Ṣínkó ni kí ni?
Ṣínkó ni jọ kó jẹ́ gbọ́. Orí tó wà lọ́wọ́ kínní ni.
Ìwọ́de ni ẹ̀, gbogbo nǹkan ló máa mọ̀.
Má gbé yẹn wá, o lè fi fóònù ọwọ́ mi ìwé fóònù ọwọ́ tí.
Má dá lóhùn, a máa lo fake.
Ẹ gbà mí o. Ẹ káàsán.
Má kì mí rárá láéláé ẹ̀ mọ́. Apẹ̀rẹ̀ tí mo ní kó bá mi kó ńkọ́?
Mo kó, mo kó.
Níbo ló kó sí?
Nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé apẹ̀rẹ̀ yẹn mo kó, ṣùgbọ́n ó wà stain, as in ó dọ̀tí, mo lè fọwọ́ mi sí i.
Ẹ bó ṣe ń ṣe bí arùn ẹ díẹ̀ ló mọ́ ẹ, kí ló ṣe é gangan ná? Tó bá ti mọ̀ pé mi lè rán ẹṣẹ́, wàá sọ fún mi. Ṣó ti gbọ́? Kì í ṣẹ́jú ẹ o, èmi mo kọjá àyè mi, ṣùgbọ́n láti èní yìí, wákàtí yìí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, má dé ilé mi mọ́. Má dé ilé mi mọ́. Ṣó ti gbọ́? Ẹ máa jókòó sí abẹ́ igi lójoojúmọ́, ẹ tún ṣèpàdé mèrè lọ́sàn-án, àwọn rádaràda. Tí olórí burúkú ó pè ẹ́, ṣó ti gbọ́? Èmi ni mo kọjá, èmi ìníran ẹṣẹ́ mọ́.
Máa kó, máa kó
lẹ́ẹ̀kan. Má wọrí, má wọrí, jẹ́ ìbádé màá lọ́kọ̀ nǹkan mi.
Ó lè fún màá yìí. Kí ni?
Kí ni yẹn bẹ̀ Kí ló ń sọ?
Wọ́n ti forí dolẹ̀. Ọmọ funnest thing. Bí wọ́n ti ṣe dé ń jọ yẹn náà nìyí tán ní ẹ Fathia ò wá bá mi kọ́ apẹ̀rẹ̀, mo ní èmi apẹ̀rẹ̀. Wọ́n ti ya wèrè gan ní kèmí kí n máa fi ọwọ́ tèmi máa fi bá wọn kọ́. Tó wá sí wa lápẹ̀rẹ̀ tó sọ pé apẹ̀rẹ̀ tó neat ni kò bá da, apẹ̀rẹ̀ yìí wà ó dọ̀tí gan, mi tẹ̀lé fọwọ́ mi, mi lè fi kàn ìí wọ́n ní kèmí máa kápá bí mo ti kó ni.
Ọlọ́run wá ní kókó.
Fathia, ọ̀rọ̀ wọn ò lè má rí bẹ́ẹ̀. Ìwà wọn nìyẹn. Ẹni tí ò bímọ àgàn ní bó ṣe wà yẹn, ẹni tí ò bá dẹ̀ bírú ẹni.
Kò lè mọ iye ẹni.
Kánú bó bá rọmọ tó rán lọ sí skul tó ń náwó lé lórí ni, iṣẹ́ òṣì tó ń rún ẹ̀ pa afapẹ̀rẹ̀ kiri yẹn kò ní ẹ́bà rún ẹ̀, ṣé pé ó ti ya wèrè.
Ah ah, nígbà tẹ́ náà bímọ, di méjì tó fi ń pè wọ́n kọ́, ṣé kò kí n ṣọmọ wọn ni?
Di méjì olórí burúkú olóṣìwò. Ẹ wo, wọn bí nǹkan kan. Ṣé bí ìyá di méjì, ìyá di méjì tó ń pè wọ́n yẹn? Ìyá forúkọ pè mí lásán ni. Wọn ò bá wọn wọlé bọ́rùn báyìí débi pé wọ́n máa kí wọn pé ìyá àbíkú ẹkú ewu ọmọ o. Kí ni? Ọlọ adopt ẹni motherless baby home ni àwa sọ fún yín lẹ́kùn níwà.
Wàláì. Múwèé jọ, ṣé wọ́n ló tẹ̀lé wọn lọ bí tó ti adopt ọmọ?
Wo, tó bá ń jẹ́ pọ́n máa ń ṣe competition àwọn àgàn ni àwọn náà máa gbé first.
Ìdí nìyí tí mo fi fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde.
Ẹ wò bàbá, Àyìnà ò pààrọ̀ gbogbo nǹkan tó sọ. Àmọ́ ẹ̀rù kí ni mo fẹ́ bá lẹ́nu ẹ̀ gangan ló ṣe mí tí mi fi mọ nǹkan tí màá sọ fún. Ọkọ mi ni ò jẹ́ kí n gbádùn. Ariwo pé ṣé mi ò lè dánmọ́ tọ́ ni mo ṣe mọ́mọ́ lọ bá àbúrò mi ló máa ń panu lé. Kó fi mí lọ́kàn balẹ̀. Àmọ́ lọ́jọ́ tí kinní yìí máa ṣẹlẹ̀.
Ẹ káàbọ̀.
Kí ló ń kí mi fún? No, kí ló ń kí mi fún? Wo, mo fún ẹ ní èní ọ̀la kí ìwọ àtàbúrò ẹ kẹ́ ẹ fi arrange bọ́mọ mi ṣe máa wọlé. Tí ó bá di ní ọ̀túnla tí ọmọ mi ò wọlé, then níjọ́ kẹrin kí wọ́n fúnra rẹ̀ kó kẹ́rù ẹ̀ kó kúrò nínú ilé mi.
Bàbá di méjì, ṣé bá ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀? Ah, ga o, ṣóògùn wà láyé ni.
Mo rò pé nǹkan ń ṣe ẹ́, àbí kí ni kọ́tọ̀kọ́tọ̀ tó ń bá mi sọ iná? O oníkàrùn àbúrò ẹ lọ àti ràn án lọ́wọ́. O tún wá ń sọ fún mi wípé owó skul tọmọ ń lọ ohun ṣé mo rán ẹ̀ṣẹ̀ ni? Ṣé bí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó o lò ló fi mú ọmọ lọ kémi tó dé? Wo mi, ọmọ tó bá da ti bàbá ẹ ni, èyí tí ò bá da ti ìyá ẹ ni. Ó kúkú mọ̀, mo bímọ tó pọ̀, èyí tí wọ́n bá bí ló máa wọ yàrá ẹ̀.
Ẹ máa gbà mí kẹ́. Títí ilẹ̀ ọjọ́ yẹn fi mọ́, mi ò lè sùn. Ẹ̀rù ń bà mí, mi mọ bí mo ṣe máa sọ fún ẹ. Ìdí nìyẹn tí mo fi lọ́mọ kékeré di méjì láti fi ṣoògùn gbójú wọlé.
Àǹtí mi, ọ̀rọ̀ lẹ ti bọ́ yẹn. Ẹ̀yin àgbà náà lè sọ wípé tó bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, wọ́n á fi tòsì fà mọ́ra. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì mọ́ mi kẹ́ yọ́nú sí mi náà. Ọlọ́run mo fi bẹ̀ yẹn.
Ẹ o ti ṣe dáadáa. Inú mi dùn bí tọ́rọ̀ ìwà pàpà parí sí. Mo mọ̀ páwọn náà ó ti kọ́gbọ́n nísìn. Wọ́n mọ̀ pé téèyàn ó bá ní jẹ́ kò yẹ kéèyàn mọ̀ fi rún. Ẹ wá dákun, ẹ foríjì wọn. Ó yẹ kí wọ́n sì ti mọ̀ wá ọkọ wọn. Wọ́n ti mọ irú èèyàn tó kọ àwọn jẹ́ pé kọ́ lé gbà. Ó ṣe wá jẹ́ pé ńgbà tọmọ dàgbà lóòótọ́ ló wá donú rẹ̀. Àmọ́ ẹ̀rù ta lájọbí kẹ̀sì wo tọmọ ẹ ṣàforíjì fún.
Bí n tiẹ̀ ní gbọ́ tẹ́lẹ̀, màá wo tìmùlẹ̀ awo tó wà láàárín àwa méjèèjì, màá foríjì. Di méjì.
Má.
Gbogbo ohun tó lè ṣẹlẹ̀ mo ti dáríjì ẹ́.
Ah, ẹ ṣé.
Láti èní lọ, o ti bẹ̀rẹ̀ sí í rógùn rẹ̀.
Àbí ẹ ṣé, ẹ ṣé.
Ayọ̀ ẹ ti padà dé.
Ẹ ṣé.
Gbogbo ohun tí o bá dáwọ́lé á máa yọrí sí rere.
Ah, àmín.
O ò ní bá wọn fi aṣọ òṣì bora mọ́. Ayọ̀ ẹ̀ wá ní padà dìbànújẹ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.